Tinubu tí wọ́n ń sá láti lọ sí Aso Rock, lórúkọ Jésù, asán nínú asán ẹ̀ máa dasán. Gbogbo ìmùlẹ̀, gbogbo àyájọ́, gbogbo ọ̀fọ̀, gbogbo ègèdè, gbogbo iṣẹ́ tí ẹnikẹ́ni ṣe láti ṣe ìdíwọ́ àti ìdènà, Olúwa kó dìde kí a tú wọn ká. Kí Olúwa kí ó dìde kí a tú àwọn ọ̀tá bàbá wa, olóyè wa, síwájú wa Bọ́lá Ahmed Tinubu, kí a tú wọn ká lórúkọ Jésù. Àwọn tó kórìíra wọn, kó sálọ kúrò níwájú wọn lórúkọ Jésù. Gbogbo ìdíwọ́, gbogbo ìdènà, Olúwa mú kúrò lọ́nà wọn. Gbogbo ọ̀gbun, Olúwa ṣe ní títọ́. Gbogbo àwọn òkè, Olúwa rẹ̀ wọ́n sílẹ̀. Olúwa, gbàdúrà, Olúwa wa bá wa lọ́wọ́ sí i. Olúwa gbàkóso. Ìgbẹ́kẹ̀lé ọmọ èèyàn asán ni. A gbé ojú wa sí orí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ wa ti wá? Ìrànlọ́wọ́ wa ti ọwọ́ Olúwa wá, ẹni tí ó dọ̀run àti ayé. Bàbá, rán ìrànlọ́wọ́ sí wa láti Síónì. Ìrìn àjò yìí, ọpẹ́ ni ó yọrí sí lórúkọ Jésù. Ayọ̀ ni ó yọrí sí. A ti bẹ̀rẹ̀ pẹ̀lú a ó pẹ́ nígbà tó bá yọrí sí rere. Ọlọ́run tí ò sóńtì, Ọlọ́run tí a kò lè dádúró, Ọlọ́run tí ń gbé tálákà dìde látòrí àkìtàn jòkó pẹ̀lú ọba aládé, ó dọwọ́ rẹ. Pé bí ẹni méjì tàbí mẹ́ta tá a bá fohùn ṣọ̀kan ní ayé yìí, a ó ṣe é fún wọn ní ọ̀run. Gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú rẹ, gẹ́gẹ́ bí òjíṣẹ́ rẹ ní tí o ti pè tó o ti yàn, àfọwọ́sowọ́pọ̀ ní ìṣọ̀kan lórúkọ Jésù. Ètò tí ìdìbò tí ń bọ̀ ní 2023, lórúkọ Jésù, a gbàdúrà fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, lórúkọ Jésù, ó rọ́wọ́ mú, ó rí bá ti ṣe, wọ́n rọ́nà gbégbà lórúkọ Jésù. Fọwọ́ tí yọjọ́ gbogbo ẹni tó bá níbo ló gbégbà, Olúwa iye fi títóbi rẹ hàn. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Kristi Jésù, a gbàdúrà fún bàbá wa, olóyè wa, Honourable James Abiodun Faleke yìí yẹn, fún ìfẹ́ inú rere tí ẹ ní sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Olúwa ò ní bà dáadáa yín jẹ́.